Èèyàn mi, ẹ wò ó, àfikún náà máa ṣàánú wa. Ṣe rí ohun tí mo fẹ́ kẹ́ wá lọ gbọ́ yìí? In fact, ó ní agbára díẹ̀. Àwọn daddy wa ló sọ̀rọ̀, àwọn daddy wa, Bàbá Èkìtì. Wọ́n pe ẹ̀yin ọmọ Èkìtì bọ́ta pé ẹ̀yin ọmọ Èkìtì, ẹ dìde, èyí táwọn fojú sunkún ti tó, nǹkan tí àwọn Fúlàní ṣe fáwọn ti tó. Ẹ wò ó, ọ̀rọ̀ kì í síbẹ̀ gidi gan ni o. Ọ̀rọ̀ ṣe kí ni ó kì í síbẹ̀. Tí máa ní kí n máa mẹ́nu bà lẹ́yọ kọ̀ọ̀kan, ẹ wò pé ìwọ obìnrin ó tún ti dé, ṣùgbọ́n ìmàkàn ara fún wa ní díẹ̀díẹ̀ bí mo ṣe ń fún wa yẹn. Rally ń bọ̀ o, ẹ jẹ́ ká dìde, ẹ má jẹ́ kí àwọn ará bíi pa wá tán. Ṣe àmọ́ yín pé bí wọ́n ṣe ń pa wá tó yìí, Sultan of Sokoto ò sàn kankan. Ẹ jẹ́ ara fi mọ́ bẹ́ẹ̀. Ẹ wá lọ gbọ́ bí Bàbá Èkìtì bí wọ́n ṣe ṣàlàyé ọ̀rọ̀ yẹn. Ẹ jẹ́ ká jọ wá lọ gbọ́.
Àwọn bàbá wa sọ wípé òwe la fi ń wá. Yes, Àyànfẹ́ Olúwa Media. Yes, Kóìkì àti nbà kí Kóìkì. Ta ni mo tún fẹ́ kí? The White Lion himself. Wọ́n ní tí ọ̀rọ̀ bá sọnù, òwe ni àwọn Yorùbá la fi ń wà. Bẹ́ẹ̀ ni, kàkà kí kìnìún ó ṣakápò ẹkùn. Ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ báyìí. Èdè ò ní dì wá, àṣàṣì ò ní ràn wá, bẹ́ẹ̀ náà ni ẹ̀fún ò ní fún wa. Yorùbá, ẹ já kíyè sára sẹ́ẹ̀, ẹ já kíyè sára, torí Yorùbá náà ló sọ wípé omi ẹ̀kọ́ ẹ̀kọ́ ni, omi ẹ̀kọ́ ẹ̀kọ́ ni. Ẹ mọ̀ pé ẹni tó kó yàn lẹ́rú kò ní gbàdúrà kéèyàn ó bókò lóko ẹrú. Ẹni tí rí ní tújẹ bí iṣu, òun náà ò ní gbàdúrà kẹ́ni tí òun rí tújẹ bí iṣu kó kúrò. Ẹ jẹ́ á bi ra wa léèrè. Àwọn bàbá wa that reach agreement pé ẹ jẹ́ kí gbogbo wa máa jẹ́ Yorùbá, wọ́n ń ṣe dídìrín o. Tí àwa bá tiẹ̀ tún fẹ́ yí padà pé ok, ẹ já wo orúkọ kan tó jẹ́ pé ó mú gbogbo wa papọ̀, tábàlà àjọ Yorùbá mọ́, kì í ṣe irú àkókò yìí, kì í ṣe irú àkókò yìí. Àwọn ẹni ibi, àwọn ẹni ibi, àwọn ìka ènìyàn, wọ́n fẹ́ lo opportunity yẹn láti dà wá lágbónú. Ẹ jẹ́ kí n sọ fún yín lẹ́nìí, lóòótọ́ lẹ máa rí mi tí mò ń sọ̀rọ̀ lórí program brother mi Wálé Àlí. Mo rí ìdí ọkàn ẹ̀, mo rí wípé ó ń fẹ́ àtúntò, ṣùgbọ́n ìyá Dúpẹ́ Onítìrí ò tí ì ṣíwọ́ iṣẹ́ mọ̀dàrú ẹ̀. Bí kulé ò bá pa ni, ẹ̀yin àgbààgbà lẹ sọ pé tòde ò lè pààyàn. If ikú ilé did not punish, the tòde cannot kill. Ẹ lò sára bẹ́ẹ̀, kò tí ì ṣíwọ́ iṣẹ́. And ẹ̀ẹ́dẹ̀ mọ àwọn tó ń lò ó. Tí Yorùbá bá tẹ̀yìn ọmọ Yorùbá bá ti gbé kankanlẹ̀ pé ẹ fẹ́ ṣe é, á wá ọ̀nà pẹ̀lú àwọn tọ́ọ̀gì tó kó tira, pẹ̀lú àwọn ọmọ aláìmọ̀kànmọ̀kàn tó jẹ́ pé ó ń fìyà jẹ wọ́n ni, tí wọn ò dẹ̀ mọ̀ pé ọjọ́ ọ̀la wọn ló fi ń ráre. Wọ́n á bẹ̀rẹ̀ sí go against ẹ̀. Rally tá la fẹ́ ṣe, ẹ̀rí pé wọ́n ti ṣe banner síta pé no rally for Yorùbá land. Àwọn ti gbàjọba, àwọn ti dúró déédéé, orílẹ̀-èdè wọn ti wà bẹ́ẹ̀ dẹ̀ rí. Àwa táwa ń lé Nàìjíríà ṣe ń gbá màmá wa lórí, Fúlàní ṣì ń pa wá bí ẹni pẹran, Boko Haram ṣì ń ṣọṣẹ́ bó ṣe wù wọ́n. And tó bá jẹ́ pé lóòótọ́ lódodo, ó má dùn mí bóun yìí ṣe rí láàárọ̀ yìí o, ẹ bá mi gbà bẹ́ẹ̀ o. Tó bá jẹ́ pé lóòótọ́ lódodo láti gba orílẹ̀-èdè wa, the access that the Fulani have láti máa wọ ilẹ̀ wa bó ṣe wù wọ́n, tí ò sẹ́nikẹ́ni tó lè mú wọn lọ́wọ́ dání, wọn àní ni, wọn àní ni o. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ kíyèsí every bus stop. Bóyá Èkìtì lọ́dọ̀ mi nìkan ló ti rí bẹ́ẹ̀. Bàbá mi Gbóyèga Àlàbí Rufai, you are welcome. Bóyá Èkìtì lọ́dọ̀ mi nìkan ló ti rí bẹ́ẹ̀. Every bus stop Lẹ́tí máa rí àwọn Fúlàní yẹn, èyí tí ò ta cucumber á ta watermelon, èyí tí ò ta watermelon á ta apple, èyí tó apple, èyí tí ò ta apple á ta ata, èyí tí ò ta ata á gbé POS. Abẹ́ tí rí wọn bẹ́ẹ̀ ni they mean the Yorùbás. Àwọn kan dẹ̀ ń parọ́ tán wá pé àti gborílẹ̀-èdè wa. Àdẹ̀ lágbára láti sọ fún àjòjì pé má dúró ń bẹ̀ yẹn mọ́. Àdẹ̀ lágbára láti sọ fún àjòjì pé get out, this is our country. Bọ́n bá ń tàn yín, ẹ má tanra yín o. Ṣe ẹni tó ń tàn yàn, a lè dá lẹ́bi, ṣùgbọ́n ẹni tó ń tanra ẹ̀ gangan gangan ló lórí òmùgọ̀. Tán bá ń tàn yín, ẹ má tanra yín. Ẹ jẹ́ àsọtò bí wa kó lé ẹ̀yìn kò lé lọ́tà wà, inú ilé la ṣe ní ń gbé. Òun ló dífá fún àwọn tó ń pariwo jẹ́ Yorùbá Nation mọ́ o. Ọ̀yọ́ ti sọ pé àwọn ní Yorùbá, ọmọ káàárọ̀ oòjíire ni wá o. Lóòótọ́ lódodo, ọmọ káàárọ̀ oòjíire ni wá. Àwọn tó ń jẹ́ Yorùbá, níbo náà ti ṣẹ̀ wá? Omi ẹ̀kọ́ ẹ̀kọ́ ni. Let me give you now one an example. Àwọn ìlú kan wà ní Èkìtì ń bí báyìí tó jẹ́ wípé orísun wọn Ọ̀yọ́ ni. Níbi táwa gbá research dé, tó jẹ́ wípé orísun wọn, they are from Ọ̀yọ́. Àwọn ìlú kan náà wà ní under Ọ̀yọ́ lọ́hùn tó jẹ́ pé orísun wọn Ilé Ìṣà ni. Abẹ́ gbọ́, nínú ọba mẹ́ta tó wà ní Ìgbòho, ìkan sọ ìtàn pé àwọn baba ńlá wọn Ìjẹ̀ṣà làwọn ti wá. Ṣé Ìjẹ̀ṣà is part of Ọ̀yọ́? Ìlú tó pètè fún wa wípé lẹ́kìtì bíbá pé orísun wọn Ọ̀yọ́ ni wọ́n. Nígbà tí Ọ̀yọ́ ilé tú, tí àwọn bàbá wọn mórílé ọ̀nà òkè, ọ̀nà àgọ́, àwọn wá sí ọwọ́ ìsàlẹ̀ ń bíbá yìí làwọn bàbá wọn wá tẹ̀dó. Ó ní àwọn tó lọ bá títúndé tó bá ṣe nǹkan nílùú yẹn, wọ́n ríra wọn gẹ́gẹ́ bíi tẹ̀gbọ́n-tàbúrò. Omi ẹ̀kọ́ ẹ̀kọ́ ni o. Ẹ má ṣe jẹ́ kán tàn wá jẹ mọ́. Yorùbá níyín, ọmọ káàárọ̀ oòjíire náà dẹ̀ níyín. Àwọn ọ̀tá Yorùbá ló ń àìláàjì ẹ̀. Ìṣẹ̀dálẹ̀ Yorùbá ló fi yé wa pé ọmọ Odùduwà ní gbogbo wa. Ṣebí kó Odùduwà tó jọba nílé Ifẹ̀, àwọn ọba kan ti jẹ. Iṣẹ́ takuntakun tí Odùduwà ṣe ló mú kórúkọ ẹ̀ ó ga. Ilé Ifẹ̀ ní gbogbo orísun wa ti wá. Àtọ̀yọ́ ni o, àtìbàdàn ni o, àtògbómọ̀ṣọ́ ni o, we are one. Don't allow politician láti mú ìpínyà dé bá àárín Yorùbá. Don't allow the Fulani to divide us. Ọmọ Ẹ̀gbá ni mí, ìyẹn tó wá ń kọ́ Ìjẹ̀bú ni mí, torí omi ẹ̀kọ́ ẹ̀kọ́ ni. Wọ́n rí wípé ohun tó pè ní unity, ohun tó pè ní àlàáfíà, ohun tó pè ní ìrọ̀rùn, ó wà láàárín Yorùbá. That is why we can do whatever we are doing. Wọ́n wá fẹ́ lu ọgbọ́n náà, opportunity tó ṣẹlẹ̀ làwa fi pé ẹ̀yin ọmọ Ọ̀yọ́, ẹ pé ọba yín, ẹ pé Ọ̀wọ́ Adé, kó má fi ìwà gidi stubborn ẹ̀, kó má fi da ilẹ̀ Yorùbá rú, kó má fi ògo tí Ọlọ́run ọba mi tó ti kọ́ mọ́ Ọ̀yọ́, kó má fi ìwà burúkú ẹ̀, kó má fi bà á jẹ́. Kò sẹ́ni tó fẹ́ bà Ọ̀yọ́ jẹ́ o. Kò sẹ́ni tó fẹ́ bà Ọ̀yọ́ jẹ́ o. Ọ̀wọ́ Adé ni kẹ́ sọ pé kó má bà Ọ̀yọ́ jẹ́. Ìgbà ayé Adéyẹmí Lámídì, àwọn ọmọ Yorùbá ò sọ pé wọn ò jẹ́ Yorùbá mọ́ o. Ìgbà ayé àwọn Aláàfin Ọ̀yọ́ tó ti lọ, wọn sọ pé wọn ò jẹ́ Yorùbá mọ́ o. Ọ̀rọ̀ ẹ ṣe wá dé orí akáyín làkàrà wá tú epo.
Ẹ̀yin tẹ́ ẹ bá tẹ́ ẹ súnmọ́ Ọ̀wọ́adé dáadáa, Aláàfin Ọ̀yọ́, ẹ bá wa kì í lọ, kó má fi ìwà tinú mẹ́ni máa ṣe, kó má fi ìwà ìgbéraga, kó má fi ìwà agídí, kó má fi ìwà èmi ni mo tó báyìí fa Ọ̀yọ́ sẹ́yìn. Àpọ́nlé ni pé Ọ̀yọ́ ò ní ṣe bí bàbá ẹnìkọ̀ọ̀kan o. Ibì kan lọ̀yọ́ ti ń ṣẹ̀bọ, Ilé Ifẹ̀ lọ̀yọ́ ti wá o, orísun Yorùbá nìyẹn o. Ẹ má gba àwọn ẹni ibi láàyè láti tún ìtàn Yorùbá kọ. Lábẹ́ làwọn ọ̀tá Yorùbá fẹ́ sá sí. And the Fulanis want to use Ọ̀wọ́adé against the Yorùbá race. Torí tí n bá sùn, tí n bá tají, tí n bá rántí sí collaboration between the Sultan of Sokoto and the Ọ̀wọ́adé, màá wá ní pé eré kí lajá ń bẹ́kùn ṣe ló mú kí n pa òwe yẹ kẹ́yìn ọmọ Yorùbá bá mi parí ẹ̀ pé kàkà kí kìnìún ó ṣàkápò ẹkùn. Ẹ wo ọmọ Fúlàní kan tó jáde láìpẹ́ yìí, ayé ṣe Nàjàtú àbí kílẹ̀ ń pè, tó ní dandandan o, wọ́n gbẹ́dọ̀ mú Sunday Ìgbòho o, dandandan o, wọ́n gbẹ́dọ̀ mú Sunday Ìgbòho. Sunday Ìgbòho, ṣé ẹ sọ fún Ọ̀wọ́adé ni pé ìran àwọn Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho ṣà, ọmọ Aládìgún ló finú fẹ́ dọ̀gbé adé lẹ̀ fún Aláàfin náà fi ní pé ládé ládé ládé, Aláàfin ò ládé, adé Aládìgún la gbà fáláàfin. Lára ọmọ Ọ̀yọ́ ni Májàsọ́lá that stand for the entire Yorùbá race, that tó sọ wípé òun ò lè gbà ká máa pa ìran òun nípakúpa. Ẹ pàtàn fún Ọ̀wọ́adé kó gbé jẹ́ bọ̀wọ́, kó dúró ní ipò ọba. Iṣẹ́ tó yẹ kó ṣe, ìwà tó yẹ kó wù that will bring all the entire Yorùbá together, both Ẹ̀gbá, Ògùn, Ẹ̀gbádò, Jẹ̀bú ní, Rẹ́mọ ní, Èkìtì ní, Oǹdó ní, Àkúrẹ́ ní, Ìjẹ̀ṣà ní. Ìrìn àlàáfíà ló yẹ kó rìn that will bring all the ọmọ Odùduwà together. Kì í ṣe kó lọ máa tó tí Ọ̀wọ́adé bá ń wá collaboration, ìbáṣepọ̀ tó dán mọ́rán, kì í ṣe ọ̀dọ̀ Fúlàní tí ìkan lára àwọn bàbá wọn tó ti wá ìbáṣepọ̀ lọ́sọ̀dọ̀ ẹ̀, tó jẹ́ pé at the end of the day, ó tú Ọ̀yọ́ lé, and the end of the day, ó scatter empire that all the Africa people tí wọ́n ń bẹ̀rù. Ìrànlọ́wọ́ ní Àfọ̀njá wá lọ sí ọ̀dọ̀ Álímì. Ìrànlọ́wọ́ yẹn ló ba gbogbo ilẹ̀, ló sọ Ọ̀yọ́ di aláìnílẹ̀ lẹ́nìí mọ́. Tàǹtí tó jẹ́ pé táwa tún máa pa ìtàn wọn á ní níbi tí Ọ̀yọ́ wà yẹ, àwọn àgọ́ ló níbẹ̀. Ọ̀yọ́ ilé ńkọ́? Ọ̀yọ́ ilé ti dahoro. Àwọn bàbá wa kan tẹ̀ tún sọ fún wa lẹ́nu ọjọ́ mẹ́ta yìí pé Ọ̀yọ́ ilé tẹ́ báyìí débẹ̀, ilé àwọn àkọ́kọ́ àwọn Ọ̀yọ́ ìgbàanì ó sì wà ń bẹ̀ tí Fúlàní ò jẹun tukọ́. Ìrànlọ́wọ́ wo ni Ọ̀wọ́adé ń wá lọ́bẹ̀ tó tún fẹ́ kó Yorùbá lẹ́rú ẹ̀kejì, tó tún fẹ́ da Yorùbá sí ògọ̀dọ̀ ẹ̀kejì? Àwọn tó ń làkàkà, tó ń kó àwọn ọ̀dọ́ wọn wá ilẹ̀ Yorùbá pé ẹ máa pa wọ́n bí ẹni pẹran, ìrànlọ́wọ́ wo ni Ọ̀wọ́adé wà lọ́bẹ̀? Mo sọ nínú ọ̀rọ̀ mi, ọba tó bá ti wá ìrànlọ́wọ́ lọ sí ọ̀dọ̀ àwọn Fúlàní, ọ̀tá Yorùbá ni, torí àwọn ń pa àwọn Yorùbá bí ẹni pẹran. Gbogbo bí Boko Haram ṣe ń pààyàn ní Ọ̀yọ́, Òkè Ògùn, Ìbàràpá, Sultan of Sokoto did not condemn it.
Gbogbo bó ṣe ń pààyàn ní Ogun State, Sultan of Sokoto did not condemn it. Under the government of Bola Ahmed Tinubu, Fúlàní ti pa ọba márùn-ún. Sultan of Sokoto did not condemn it. Kí là ń gbé? Kí là ń gbé? Èyí tó yẹ kí Ọwọ́ Adé bó ṣe dé kó lọ máa bá kábíyèsí Ọ̀nìrìṣà, olórí aládé gbogbo ilẹ̀ Yorùbá, kó pe bàbá wa Àkárìgbò, bàbá wa Alákẹ̀tẹ̀gbá, Ìwí Ìtàdó, Ọwọ́ Àtàjèrò, Òṣèmọ̀wé Tòǹdó, Dèjì Ìtàkùrẹ́, kó pé wọn dáadáa kán papọ̀ bí ìran Yorùbá ṣe máa nísinmi, that the Yorùbá land will be secure. Ṣé Fúlàní tó ń pa wá ló máa secure ilẹ̀ Yorùbá? Ẹ̀yin ọmọ Èkìtì, Èkìtì kété, ó ń bọ̀, ó ń bọ̀, àwọn láńdẹ̀ẹ́dẹ́ kàkàkí ajínrere yẹn ti tún sọ̀rọ̀ kẹ́ ẹ lè mọ̀ pé ṣe ló yẹ kí gbogbo wa jọ dẹnu pa, kájọ kẹ́nu pọ̀, ká tètè control ìrìn àjò tí Ọ̀wọ́ Adé fẹ́ rìn ní ilẹ̀ Yorùbá tí ó mú ìpalára wá. Irú àwa ìta sọ wípé we will not allow Fulani to kill the Yorùbá land, to kill ọmọ káàárọ̀ oòjíire. Àwọn DSS ń lé wa kiri, àwọn tó fẹ́ pa wá, DSS did not pursue them. It is because our obas support the killing of the Yoruba people. Torí pé tí wọ́n bá support ẹ ní, àwọn ọba yẹn ti yẹ kó lọ kó gbàjarè bá àwọn DSS. Ọ̀gá yín ló ní pé kí each community kó mobilize. Ok, ṣé àwọn Fúlàní nìkan ní kó mobilize? Ṣé àwọn Ìgbò nìkan ní kó mobilize? Kí Yorùbá ká fira wálẹ̀, ká máa pa wá bí ẹni pẹran. They want to attack Ekiti and Kogi again. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ lọ ṣọ́ọ̀ṣì lé ní òjò, ẹ gbọ́, ajíhìnrere yẹn ti tún sọ̀rọ̀, torí ajíhìnrere ẹni bá ti ń sọ̀rọ̀ àlàáfíà, ajíhìnrere ní lọ́dọ̀ mi.
Good morning, everyone. Thanks for joining me in this video. Yesterday was Thursday, May 22nd. My attention was drawn to the report released by the Nigerian Police Force about the attack that is about to happen in a church in Kogi State. But I have a conflicting report. That is why I want everybody to pay attention, because this video could save life. Now, the Nigerian Police Force is alerting the Christian Association of Nigeria that there are some criminal elements that are about to attack churches. And the information I got it on Tuesday, and I'm going to tell you the difference between the report I got and this one that the police are releasing. Yagba West and Yagba East are in Kogi State. And the Nigerian police are focusing that this Yagba West and Yagba East, and that that is the place the terrorist attack will happen in the church. I want people from this area to be alert. They should not despise police report. However, the information I got on Tuesday is in Ekiti State. And
Yàgbà yẹ Yorùbá ni o, they are part of ọmọ Odùduwà o. Kẹ́ ẹ lè mọ̀ pé tá a bá ń pera wa pé ìkan ni wá, tá a bá ń pera wa pé we are one, pé we must not allow them to divide the Yorùbá people now. Tó bá pé àwọn bàbá wa, ìtàn tí bàbá yẹn sọ fún mi pé 1909 ni àwọn bàbá wa agree pé wọ́n máa jẹ́ Yorùbá. Tẹ́lẹ̀ kò sórúkọ kan tí gbogbo ọmọ aládé pick tí wọ́n ń jẹ́. Ìṣódàtọ̀ ọmọ ìyá ni wá, ọmọ bàbá ni wá. Ẹ má gbà fún wa, àwa ní orísun. Àwọn tí ò ní orísun, ẹ mọ̀ pé ẹni bá ní nǹkan, ọ̀tá ẹni tí ò ní ni. Ẹni bá láṣọ, ọ̀tá ẹni tí ò láṣọ ni. Ẹni bá nílé, ọ̀tá ẹni tí ò nílé ni. Ẹni bá ní kẹ̀kẹ́, ọ̀tá ẹni tí ò ní kẹ̀kẹ́ ni o. Ẹni bá ní machine, ọ̀tá ẹni tí ò ní ni. Bó jẹ́ mọ́tò lẹ́ẹ̀rà, ọ̀tá ẹni tí ò ní mọ́tò níyìn. Ẹni tó bá ní orísun, ọ̀tá ẹni tí ò ní orísun ni.
Kò ní fojú rẹ̀ wò ó, torí láyé àtijọ́ ní ọ̀dọ̀ wa ń bí báyìí, bàbá mi adédè sọ pé òun lọ sí Ilé Ifẹ̀. Kí lẹ fẹ́ lọ ṣe? Àwa ìgbà táwa tá a gbọ́njú, tá a ti mọwọ́ ọ̀tún yàtọ̀ sọ́wọ́ òsì làwọn ní, "Bàbá, kí lẹ fẹ́ lọ ṣe nílé Ifẹ̀? Kí lẹ fẹ́ lọ ṣe ní Ifẹ̀?" Bàbá wa sọ wípé wọ́n ní kó ń lọ bọ orísun àwọn bàbá òun, pé kó ń lọ bọ orísun àwọn bàbá Ògún náà ń bọ nílé tọ̀dọ̀ wa. Tí bàbá mi bá lọ sí Ìrè níbi tí Ògún wọlé sí, wọ́n á ní ojúbọ Ògún, orísun Ògún tó wà ní Ilé Ifẹ̀, kó ń lọ bọ. Ẹni bá ní orísun, ọ̀tá ẹni tí ò ní orísun ni. Tí ẹ̀ ń gbọ́ mi bí? Mo fọ́ Ọlọ́run Elédùmarè bẹ̀ wá. Don't let us allow the Fulani to succeed in Yorùbá land. Àwọn àgbààgbà Yorùbá tí òye ò tí ì yé, ṣe ló yẹ kí gbogbo wa kájọ mú irin tán fi ń yọ owó elépo létí àgbàlagbà, ká máa fi yọ owó elépo yẹn létí wọn, kí ọ̀rọ̀ wa lè sink sí wọn ní ọpọlọ, kán lè mọ̀ wípé ewu ń bẹ lóko lóńgẹ́. General Kollington ló kọrin yẹn. Ó ní àwí fún wọn tó àwọn ní ògbà kó ní kálukú gbàlú ẹ̀ lọ, torí pé kàkà kéèké ni wọ́n ṣakápò ẹkùn. Ẹ bá mi parí ẹ̀, ẹ bá mi parí ẹ̀, ẹ bá mi like ẹ̀, ẹ bá mi love program yìí, kán lè mọ̀ pé n tá à ń ṣe ń bí báyìí, pé ohun tó jẹ wá lógún ni òmìnira wa. Ó jẹ wá lógún, ó ṣe pàtàkì kí gbogbo wa jọ ní lọ́kàn pé ṣe rí ẹni tó ní orísun, ọ̀tá ẹni tí ò ní orísun ni o, ọ̀tá ẹni tí ò ní orísun ni.
When you look at Yagba West and Yagba East, they are in boundary with Ekiti State.
Yes.
Do you remember at the time there was a massacre in Owo?
Ẹ̀yin bàbá mi àtẹ̀yin ìyá mi, gbogbo ọmọ Òmùò, gbogbo ọmọ Ìkọ̀lé, gbogbo ọmọ Odò Ọ̀rọ̀, gbogbo ọmọ Ìkòyí Èkìtì, gbogbo ọmọ Ìsàbẹ̀, ní all the 25 towns in Ìkọ̀lé Local Government, program yẹn já mu lọ́kùnkúndùn. Ẹ má bẹ̀rù pé torí DSS ń lé wa kiri o, ká torí ẹ̀ ètò ààbò wa tó yẹ ká mú lọ́kùnkúndùn, those people that we supposed to attack, ká má attack wọn. Níbi tó ń dárúkọ yẹn, ẹ̀yin ti kọ̀lé, ká tètè ká sharp brain wa. Don't expect Nigeria security to secure you.
In the church, tens of persons were massacred. The same thing was planned, has been planned, that it will be repeated in Ekiti State.
Ó gbọ́dọ̀ wá sí ìmúṣẹ.
Yes, the people who are planning this thing are not
Bàmí Èwí Adó ọwọ́ àtàjèrò òré tọ̀tún Olùkẹrẹ of Ìkẹrẹ land, ṣe ń gbọ́? Kò gbẹ́dọ̀ ṣẹlẹ̀ lẹ́kìtì o. Àtúgbẹ́dọ̀ fojú sunkún ara wa o. Àtúgbẹ́dọ̀. I will never call governor. Ọwọ́ wọn ò ká, ọwọ́ àwọn gómìnà yẹn ò ká, àwọn gán mà pọ́wọ́ wọn ò ká. Ṣùgbọ́n ẹ jẹ́ ká ráàlú, ẹ jẹ́ ká dìde sọ̀rọ̀ ara wa, ẹ jẹ́ ká dìde. Ẹ má jẹ́ kí àwọn Boko Haram, àwọn Mahmuda kan bá yé wa jẹ́ délẹ̀ o. Ẹ gbọ́.
Are not just mere criminals. They are people who have been in town since. And these people want to carry out this attack just because they want to please their leader. That their pattern of killing is just based on religion, so that they will please their leader. I'm telling you this. This is the information I got. So Yagba West is in Kogi State, and police is reporting that people should pay attention to the churches to protect them because there is an impending attack that will hit the church in Kogi State. But I am telling you, people in Kogi State, pay alert. Just work with what police is telling you. However, Kogi State is not the target. The target is Ekiti State. So every they did not tell you, Sunday is very far. If such information comes like this, so many times it does not stop all this criminal element. I could remember in Plateau State, I made a report that, look at, there is a criminal gangs who are planning to attack a church. I made that report. If these people know what they are doing, these criminals, if they even have sense, people have reported that, oh, there will be an attack on this church. They will not go to that church again, right? But the guy still went and he was caught. And that was the report you got, that there was a gun, person carrying gun close to church. That was last three Sunday here, if I'm not mistaken. So reporting about what is about to happen, it doesn't stop them not to go. It doesn't stop them not to attack. So the people that will attack, they might still, oh, this one that is in the news, people will think it will not happen. They will still go and attack. So Ekiti State, be at that. The target is you, not Kogi State. But Kogi State has been under siege. We know about that. There has been a lot of terrorist attack in Kogi State. And police report should not be despised. That is what I'm saying. So once police say, oh, it is Yagba West around Kogi State, people there should, in fact, the whole Nigeria should be security conscious, especially the churches. They should have people who wants to come to church to protect you. Don't play foolish. Don't play dumb that you are coming to church. God has given you everything you want. If you like, protect yourself. Continue to call God to do for you what He has given you power to do. You will die for nothing. Nobody will help you. So the best thing you people should do, I think, CAN should be able to even have armed group. Yes, armed group. If you will, they will convert the knights, or in Pentecostal churches, they should have some members who should be able to, they train them, they carry arms to protect their churches. But how long can Christians continue to face this type of challenges in this country? How long? But how long? Let's not just ask this question. The Christian persecution in Nigeria is real. Don't let anyone to deceive you. That you just want to please your God so that they will continue to send you fund. That is why you want to attack church. I am telling you the purpose of this attack. So all these informations, I will still term it as alleged information. Okay, that allegedly someone told me this. But in reality, always follow, I know that anyway, but always follow the information I bring in this platform. You look at it, look at it. If I bring the information, 2 weeks, it will happen. And this one I'm saying, police said it's in Kogi State, but Ekiti State, all those communities down close to Yagba West, Yagba East in Kogi State, all those Ekiti neighborhood. Just be alert because as at the time of filing this report, they are already at your doorstep.
Ọ̀tọ̀.
So be very ready to set up a counter attack. Now, let me read the police report about this. It says, "Breaking: Nigerian police alert churches in Kogi State to impending criminal attacks. The Nigerian police force has alerted the Christian Association of Nigeria."
Ẹ ti gbọ́, kí àwa ọmọ Èkìtì ká máa ṣe kíni, ká má sasùn péye. It was report in national newspaper. Ṣé ti rí? Ṣé ti rí? Break news: Boko Haram planning attack on Ado Ekiti church and Kogi church attack. Stay alert. Eré kí lajá ń bẹ́kùn ṣe. It is better for the Yoruba. This is time for us to decide. Ohun kan tó lè stop attack lónìí, attack lọ́la iná ni wípé kí ìbáṣepọ̀ kó má sí láàrin àwa àtàwọn Fúlàní mọ́. Òun lẹ̀rù Ọ̀wọ́ Adé fi ń bà mí. Maybe Ọ̀wọ́ Adé has go there and sign agreement. Àwọn ọba Canada yìí tán dalẹ̀ Yorùbá rú, tán fẹ́ dorí ọmọ kóòtù òjíire rú. Ṣé lóòótọ́ Ifá ló ń yàn wọ́n, àbí àwọn tó ń dífá ló ń parọ́, àbáwọn àfọbàjẹ́ ni? Ni mo fi ní pé ìdílé o, àṣàṣì rẹ̀ ẹ̀fún rẹ̀ o. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ má jẹ́ kí èdè wọn mú wa. We must not allow it to happen.
We must not what allow it to happen, torí tó bá lọ ṣẹlẹ̀, àtàbálẹ̀ àtàbòkò. Torí tó bá lọ ṣẹlẹ̀, ohun tọ́wọ́ wa ò ní ká ní. Eré kí lajá ń bẹ́kùn ṣe, kàkà kékeré ni ó ṣàkàpọ̀ ẹkùn. Kálukú àyàṣọdẹ títí ẹ lọ́tọ̀ọ̀tọ̀. Ẹ jẹ́ kí Fúlàní ó máa lọ, kí àwa ọmọ káàárọ̀ oòjíire, ọmọ Yorùbá, ká dúró, káwa náà máa lọ nílọ títí wa. Ìtàn dá wa dúró bí omi adágún tó gẹ́. Mo ṣe program kan nígbà kan, mo fi igi kan wọ̀nyí tí àfọ̀mọ́ wà lórí ẹ̀. Màá tún wá igi yẹn lọ sísìn. Òjò láwa yìí, ẹ rí wípé gbogbo ohun tó yẹ kí igi yẹn ó máa fi sọ̀rọ̀, àfọ̀mọ́ yẹn ló ń gbà á. Ẹ jẹ́ kí kóníkálukú kó ṣọdẹ títí ẹ lọ́tọ̀ọ̀tọ̀. Gbogbo ẹ̀yin ọmọ káàárọ̀ oòjíire, á dára fún wa o. Ìní ọjọ́ ìsinmi asán wa o. Ojúlá kan fẹ́mi sọ́rí o. Ẹ jẹ́ àkíyèsára. Say no to Boko Haram. Say no to Ọ̀wọ́ Adé agenda against the Yorùbá. Thank you. God bless.
Èyí náà ti rí ohun tí a mú wá fún wa lénìí. Ẹ bá wa like, ẹ bá wa share, ẹ bá wa subscribe sí orí Òjíṣẹ́ TV, ẹ bá wa tẹ notification bell sígbà tá a bá tún mú àwọn àkọ̀tun àkọ̀tun wá fún wa, ẹ̀yin lẹ́ẹ̀ kọ̀ọ̀kan máa rí i. Títí di ìgbà tá ò tún máa pàdé lórí Òjíṣẹ́ TV, ó dàbọ̀.